Ọkùnrin kan tó jẹ́ alásè tí wọ́n máa ń pè ní caterer, ìyẹn Tósìn Àgbẹ̀yàngí, ẹni ọdún 45, 45 years, tó gbajúmọ̀ lágbègbè Ọ̀ṣọ́dì ní ìpínlẹ̀ Èkó, ó mà ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi ń kàn wípé òun àti àwọn kan ní agbanipa tí wọ́n rán lọ sí ilé ọ̀kan lára àwọn ọ̀gá ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers, NURTW, ní ìpínlẹ̀ Èkó, Alhaji Abdulgani Oyedepo, ẹni tí ó gbayé mọ̀ sí Koko Zaria, tí Tósìn Àgbìyàngí, ẹni ọdún 45, 45 years, tó sì ti jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ni àwọn lọ́ọ́ fa rògbòdìyàn níwájú ilé Koko Zaria, ṣùgbọ́n kì í ṣe Koko Zaria làwọn fẹ́ lọ bájà tàbí pé bóyá àwọn fẹ́ pa á, bí kò ṣe pé àwọn lọ kọlu àwọn alátakò àwọn nínú ẹgbẹ́ òkùnkùn tí àwọn ń ṣe. Ẹ rántí pé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ní Koko Zaria inú pariwo síta pé káwọn èèyàn kan máa bóun dúpẹ́ o, nítorí pé orí ló kóun yọ lọ́wọ́ ikú òjijì nígbà tí àwọn agbanipa tí wọ́n ká òun mọ́lẹ̀ tó sì ṣe àwọn ọ̀dọ́ tí wọ́n bá níwájú ilé òun tí wọ́n ṣe wọ́n níṣekúṣe, lérò pé òun wà níbẹ̀, ṣùgbọ́n tó ní inú ilé òun lòun wà, tóun wà lórí òkè téńté, tóun wo gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yìí ló mà di ariwo táwọn èèyàn tó sì ń ké sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wípé kí wọ́n ṣe ìwádìí ọ̀rọ̀ tí Koko Zaria kí wọ́n sọ yìí. Ṣá o, níṣẹ́ ni ọwọ́ àwọn ọlọ́pàá ló ti tẹ Tósìn Àgbìyàngí, ẹni ọdún 45, tó jẹ́ afurasí nínú ìṣẹ̀lẹ̀ yìí. Nígbà tí Tósìn Àgbìyàngí tó sì ń sọ̀rọ̀ ló jẹ́ kó di mọ̀ wípé kì í ṣe pé òun fẹ́ pa Koko Zaria o. Onílòótọ́ ẹ̀yìn ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW táàrin òun àti Koko Zaria ògúnrégé, Alhaji Musiliu Ayinde Akínsànyà tọ́pọ̀ èèyàn mọ̀ sí MC Olúọmọ, ẹ̀yìn ẹ̀ lòún wà táwọn tó ń ṣiṣẹ́ fún un. Ṣùgbọ́n ó ní eléyìí kò sọ àwọn di ọmọ ẹgbẹ́ onímọ́tò NURTW. Ó ní bẹ́ẹ̀ ló jẹ́ pé níṣe ni àwọn kan fẹ́ràn MC Olúọmọ táwọn sì ń jà fún un. Ǹjẹ́ kí wàá ló ṣẹlẹ̀ lọ́jọ́ tó lọ́ọ́ kọlu ilé Koko Zaria? Tósìn Àgbìyàngí ni òun àti àwọn ìyókù òun làwọn ń bọ̀ táwọn fi gbúròó pé àwọn alátakò àwọn nínú ẹgbẹ́ òkùnkùn ó wà níwájú ilé Koko Zaria lágbègbè Mábọ́lájé Street ní Màfólúkù. Bẹ́ẹ̀ ló ní àwọn fẹ́ lọ gbẹ̀san ọ̀kan lára àwọn tó yìnbọn pa tó ń jẹ́ Samuel ni, tó sì ní nígbà táwọn débẹ̀, níṣe ni ọ̀rẹ́ òun kan tó ń jẹ́ Tèmídayọ̀ ló yìnbọn lu àwọn èèyàn náà lérò pé Koko Zaria wà níbẹ̀, ṣùgbọ́n tó ní àwọn ò mọ̀ pé àwọn ọlọ́pàá gan ló wà níwájú ilé Koko Zaria. Orílẹ̀ ló bí àwọn ọlọ́pàá nínú tó fi ṣínà bá padà fún àwọn, tó sì ní òun ní ìbọn lọ bá èyí tí ò jẹ́ kí òun lè rìn. Bẹ́ẹ̀ ẹni Tósìn Àgbìyàngí ló wá kàdí ọ̀rọ̀ ẹ̀ nílẹ̀ wípé òun kì í ṣe agbanipa o, àti pé ẹni tó yin ìbọn náà ọmọ agbègbè Mushin ni, àti pé Tèmídayọ̀ lórúkọ ẹ̀, tó sì ní kí wọ́n jọ̀wọ́ kí wọ́n ṣàánú àwọn, kí wọ́n tú àwọn sílẹ̀.